Jésù kò sí láàyè yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi o, kò jẹ́ gbàgbé mi. Ọ̀rẹ́ òtítọ́, kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Ká má jẹ́ kó tún yà wá lẹ́nu tí ń bá tún tẹ̀síwájú tí mo tún ní. Dúró t'Olúwa, má ṣe iyèméjì. Ohunkóhun tóun kò lè dé. Gbẹ̀dà máa ṣe pé lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹni yanu lọ́ba Olúwa kò jẹ́ gbàgbé mi o. Kò jẹ́ gbàgbé mi. Ọ̀rẹ́ òtítọ́ o, kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Ọmọ olùjọ mímọ́ òdodo tó ń bẹ níbí, ọwọ́ ẹ lókè yìí. Ọmọlẹ́yìn Jésù Kristi tó jódodo bá nawọ́ ẹ sókè yìí small. Ẹ jẹ́ ká jọ wípé Jérímóyámà, Jérímóyámà, àwọn áńgẹ́lì fò fàyọ lọ. Àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì,